Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy to you find us. Please don't forget to like, subscribe, and it's on that notification bell so you will be notified for more upcoming videos.
Ojú ọmọ lẹ́yìn Kristi, àbí bóyá ẹ òun lọ ṣọ́ọ̀ṣì déédéé, àbí kiri, o ò lè lógun kankan láyé. O máa lógun o, torí Bíbélì ò sọ fún èmi. Bíbélì tèmi tèmi ń kà ẹdún náà, mélòó ló wà nù ẹ? 20 ló yẹ kó jẹ́. How many ló wà nù ẹ? Ẹ kà fún mi ẹ, àbí ẹ gbà mí, ẹ gbà mí. Ṣé mi ti ṣọjà pé fáwọn èèyàn báyìí? Mélòó yẹn? Sórí tán lọ́dọ̀ yín, sórí tán bẹ́ẹ̀. Jìbìtì ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn ní sùúrù. 30 ló wà bẹ́ẹ̀. Irọ́ kò ń ṣe àárọ̀ ẹ̀ka dárùn kan àgbà kò dé àgbà kòrò. Irọ́ o, ẹ̀yin èèyàn, ẹ̀ ní sórí burúkú o. Kò kì í ṣe ọjà yẹn o, ẹ̀ ní dáràn o, ẹ̀ ní dáràn o. 30 ní ṣá lọ́rọ̀ kan. Ẹ̀yin èèyàn, ẹ̀ ní dáràn. Ẹ má kò ń ṣe irọ́, kò ń ṣe aṣọ yìí tí mo ẹ̀sẹ̀ pé máa gbé jáde ìsà oní 20 ló máa wà nù yẹn. Ẹ má dorí mi rú bí báyìí. Ẹ̀yin èèyàn, ẹ má bínú o. Ẹ má lọ máa máàkì 60,000 lẹ o. Àwọn ọmọ ìná fẹ́ kí n ṣe mistake o. Aṣọ ìbò ṣe wà yìí kò ń ṣe 60,000, 40,000 ni. Ó ní 20 ni mo rò kó wà nù bẹ́ẹ̀lì yẹn. Òun kọ́ 40 bóyá wà yìí, 40,000 ni. Ṣé ẹ rí 40? Kí ni mo pè fún yín? 40,000 ọ̀pá 10, 40 ọ̀pá 10. Èló mo pè fún yín? 40,000 ọ̀pá 10. Another design lélẹ̀, 40,000 ọ̀pá 10. Kò ṣe ní 60,000, ní 60,000 ẹ̀kọ́ náà gbé jáde. Nígbà tó dẹ́ ká tán ká ṣe mọ̀, ó ní iye pieces, ó ní iye tá a fi rà, ó ní iye pieces tó máa wà nù báàgì, ó ní iye. Ṣé kò yé yín? 30 ló wà nílé, irọ́ ni. Eléyìí 40,000 ni. Aṣọ ó gbẹ kú ráúráú, ó gbẹ tẹ̀, ó gbẹ dànùdànù, ó gbẹ kú dànùdànù. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo ń sọ lọ, kí àwọn kẹ́mi àtàwọn staff mi tó gbé ká tó gbé kínní yìí, ó kù díẹ̀ jìbìtì orí social media. Ẹ má ra 60,000, 30, 40,000 ni. Ẹ rí bó ṣe ó gbẹ gidi. Àwọn aṣọ tó gbẹ tọ̀ ni, ó gbẹ tọ̀. Ṣé ìfòdí ẹ̀wọ̀n ẹ̀kọ́ orí? Ṣé ètò rí? Ṣé ẹ ròdì ẹ̀? Ṣé ẹ ti ròdì ẹ̀? Ṣé ẹ ròdì ẹ̀? Ṣé ẹ rí ẹ̀? Aṣọ tó gbẹ, ó gbẹ tọ̀. 40,000 ní, kì í ṣe 60,000. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ lọ, Bíbélì ò sọ fún wa pé ànírógun o. Bíbélì tèmi lógun máa wá. Ó ní wọn ò bá wa jà, ṣùgbọ́n wọn kì í ṣe kí ni, ṣùgbọ́n wọn ò ní borí. Nígbà tí Bíbélì sọ pé wọ́n máa bá wa jà, wọn ò ní borí. Kí wàá ní ìwọ àbẹ́mi tó máa lóo ní pírọ́blẹ́mù kan, tó wá rò pé pírọ́blẹ́mù yẹn, kí ni tó kù kò ṣe? Àdúrà ni. Kò sí nǹkan tó kọjá àdúrà láyé, pé àdánwò kan wà láyé tó kọjá àdúrà, kò sí. Tó bá lọ́dọ̀ babaláwo, wọ́n máa bẹ lọ́hùn fún ẹni. Bó o lọ́dọ̀ ìyá àwọn ìyá kinní kan, wọ́n máa bẹ lọ́hùn fún ẹni. Anywhere tó bá ti lọ láti lọ síkì pé kí ìṣòro yẹn kó lọ, wọ́n máa bẹ lọ́hùn fún ẹni o. Kò sí ìṣòro kan tó kọjá àdúrà láyé. Tó bá ti lè gbàdúrà, iṣẹ́ ò lọ déédé, àdúrà ló lè gbà o. Tó o bá jẹ gbèsè, àdúrà ló lè gbà.
Ṣe nígbà tí nígbà kan dàtẹ́mi àtọkọ mi ṣe máa rí tá a máa ń ṣe kínní irú bí ó ṣe. Up till now, I still do it. Up till now, I still do it. Kí n tó kúrò lọ́fíìsì ọkọ mi wá sí ìbàyìn sí, because àwọn customer yẹn in and out, in and out. Ẹ̀yẹ èèyàn, ah, ohun mo fi wù yín, ohun mo fi wù yín, ohun mo fi wù yín o, ẹ̀yin people mi, kéṣù máa bà bẹ̀ jẹ́. Ẹ̀yin èèyàn, nǹkan tí mo fi ń wù yín, nǹkan tí mo fi ń wù yín, nǹkan tí èmi Ọbańlá Elizabeth fi ń wù yín, èṣù kéṣù, èṣù kankan kò gbọdọ̀ gba bàbẹ̀ jẹ́. People come here, they buy things, they, in fact, mo wá ń wọra mi pé ṣé mo ṣe ṣí shop? Mi ì ṣe ṣí shop. Ah, ẹ̀yin èèyàn gidi wà lórí àkànní táwa yóò, especially Nàìjíríà táwa. Ẹ̀yin aráàlú òyìnbó try o, ṣùgbọ́n pé àwọn tó wà nínú ìlú yìí, ah, hey, tọ́ bá sọ pé kò lè dá, tọ́ bá sọ pé kò sówó, ẹni ò sówó Nàìjíríà ẹ tó tọ́ ni. Èmi ò ní báyìí jiyàn pé ò sówó Nàìjíríà. Èmi ò ní báyìí jiyàn, èmi ò ní báyìí jiyàn pé kò sówó Nàìjíríà. Mi ò ní báyìí jiyàn pé bí ń pa àwọn èèyàn Nàìjíríà, ṣùgbọ́n mo fẹ́ sọ fún ẹ pé ibi tó o bá dé lórin mọ́. Ah! Àwọn èèyàn gidi wà Nàìjíríà yẹ gbàgbé òṣì ẹjọ́ lọ́wọ́ bí lọ jókòó sí. Ẹ̀yin ẹ wo white mo jẹ abẹ́rẹ́ àwọn white àná yẹn mi ìṣeré kò ṣé àwọn tó bá ti já aṣọ àkọ́kọ́ wọn kò sí àwọn white yẹn. Ẹ wò ṣé ẹ bó ṣe wà yẹn, ohun tó wà ń bíbá yìí tí n bá máa wo fóònù mi sí bá tí n bá máa wo àwọn míì tó ti àárọ̀ yẹn, àwọn èèyàn lẹ́yìn ní tí ìdọ̀sán yẹn, àwọn èèyàn sì ń bá mi jà lórí ọ̀dà. Mo rí sister mi kan, ẹ ní dúpẹ́, ẹ ní bínú ni tẹ́ ẹ bá rántí yẹn, mo fi Ọlọ́run búra, mẹ́rin aṣọ yìí, mẹ́rin náà fẹ́ mú, àwọn aṣọ mẹ́rin ẹ̀ náà fẹ́ mú, mẹ́ta náà rí design mẹ́ta tán rí tó wù wọ́n. Ah, ẹ má bínú sister mi, ẹ má bínú. Ọ̀dẹ̀ tí má ṣe yẹn láti ẹ̀dẹ̀ mọ̀ kí nìyẹn dàrú mọ́ mi lójú ni. Àwọn kálukú náà mú tiwọn, kálukú mú ti yín, ojú òní tì yín. Ẹ̀yin èèyàn pàtàkì pàtàkì, aṣọ àná yẹn tí wọ́n bá sọ fún mi pé àwọn èèyàn lè wọ́n lè wọlé èṣù balẹ̀ aṣọ àná yẹn. Ah, ẹ̀yin èèyàn ní èèyàn ní. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ lọ, kò sí nǹkan kan, marriage ẹ upside down, àdúrà ló lè gbà. Ayé ọmọ ẹ bákan, àdúrà ló lè gbà. Ọ̀nà dídígádígá, àdúrà ló lè gbà. Nǹkan ò lọ déédéé, àdúrà ló lè gbà. Nígbà tèmi àtọkọ mi ṣe, mo sì sọ́sẹ̀ lọ́fíìsì ọkọ mi sí nígbà tá a rẹ business ginger yìí, mo fẹ́ fi sọ example tá a sọ, èmi àti wọn wà tá a bẹ̀rẹ̀ ginger yìí bí eré ni. Mo wá sọ fún ọmọ tó wà máa fi di ẹ máa wọ́n máa di December o fúnra wa o, tá a máa control, because nígbà tó gbé kinní yẹn wá, wọ́n gbé bí kinní yẹn wá, bá a ṣe gba first batch táwọn kọ́ gbà báyìí, ohun tèmi àtọkọ mi fi bẹ̀rẹ̀, táwa fi bẹ̀rẹ̀ ginger, kò tó carton kan. Tèmi èmi fi 500 and something thousand bẹ̀rẹ̀. Bí èyí tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, mo kọ́kọ́ ra 130, 130 la fi bẹ̀rẹ̀, bí oní 130 kìíní yẹn la fi bẹ̀rẹ̀. Àwọn òfin páálí kan bẹ̀rẹ̀. Nígbà tó yá, èmi 500 kìíní kan, daddy náà fi six something, àá méjì àjọ ń ṣe. Ṣe mọ̀ pé it's not possible for my husband kó máa bọ́ sórí social media kó máa polówó. Èmi lèmi polówó. Ọkọ mi náà ń ṣe wọn, àwọn èèyàn tiwọn, àwọn ọ̀rẹ́ wọn, àwọn èèyàn tó mọ̀ wọ́n bá wọn rà. Ṣe mọ̀, àwa ṣe registration nínú àwọn tó register àfọkọ mi, àwọn náà ṣe mọ̀, àwọn náà register tó mi mọ̀ register, mi tiẹ̀ tún lè join group ginger yẹn, kò sí, mi ò lè add ẹ̀ mọ́ṣẹ́ mi. Àwọn nọ́mbà náà ṣe, wọ́n á gbé síbí, wọ́n á gbé síbí. Ọlọ́run dẹ̀ ń ṣe gbogbo nǹkan lórí àdúrà, torí mo ti fi síwájú Ọlọ́run pé tí wọ́n máa fi December kan báyìí ni mo fẹ́ o. Mo bẹ̀ Ọlọ́run ni. Màmí, màmí, àwọn màmí máa fáyín o, màmí yẹn máa fáyín o. Ah, ah.
Mo ti wá síbí wá báyìí rajà.
Ẹ bò tẹ wá fáyín ṣá.
Dáàdì.
Mi ò rí yín ṣá.
No, ẹ sì ṣé dáadáa ni. You were so nice. Ẹni kan gbé ohun 5,000 kúrò ń bẹ̀ fún mi.
Yeah, ẹ ṣe mọ ẹnì kan fine.
mọ Ẹ ṣe.
Ah, ọjọ́ alẹ́ yín á tún dùn jù báyìí lọ.
Àbí ẹ ṣe, ẹ ṣe.
Abẹ́rẹ́ bẹ́ẹ̀ ṣe ń ah, ah. Ẹ bá yín fáwọn sí màmí lára.
Ó wà òkè, no, ẹ ṣe.
Kí ni kán fún yín?
No, nothing. Earring jẹ́ ni mo wá wù.
Ẹ̀rìn gèwú Eléyìí tó wà létí mi.
Ẹ tẹ ní pé ẹ̀kọ́.
Tàwa tá a gánú ayé, ẹ lọ bá mi fún wọn gold and silver. Ah, jewelry yẹn, àwọn èèyàn ti rà dànù dànù. Bóyá ẹ bá fún wọn, àwọn èèyàn ti rà dànù dànù.
Kọ́kọ́ béèrè o.
Bóyá kí n fi yòókù wọ̀nyí kẹ́ẹ̀rí kan ti rà dànù. So ó kẹ́yìn lẹ pé lẹ́ẹ̀kan tí mo ṣe yá ìgbà mo fẹ́ bẹ̀rẹ̀ chat.
Ok, ti fẹ́ bẹ̀rẹ̀ chat.
Nígbà yẹn mo ń ṣe chat lọ́wọ́ ni ṣẹ́rí. Tó bá wà lórí Facebook, ó dúró rí. Tó bá rí pé ogun kan wà, ó wá fèsì ogun kan, kò báwo ló fẹ́ ṣe, ó nídìí ẹkún kiri. Ó máa fi ọ̀rọ̀ ẹ síwájú Ọlọ́run ni. Wàá kọ́lẹ̀ báyìí, ó máa kọ́ bí prayer point. Ohun tó fẹ́ kọ́ lọ́run ṣe fún ẹ nínú ọdún yìí, ó máa ṣe. Ohun tó fẹ́ kó ṣe fún ẹ ní ọdún tó ń bọ̀, ó yìí dandan kó ṣe. Ní ìtòkọ̀dún ìparí, ohun tó bá fẹ́ kọ́ lọ́run ṣe fún ẹ, ó máa ṣe fún ẹ. Ohun tí wọ́n kàn nídìí ni pé kúrò nínú ẹ̀ṣẹ̀, má bà tọmọlàkejì ẹ jẹ́. Ó lè má ṣe nǹkan kan kó má ṣe tiẹ̀ o. Ẹlòmíì máa wẹ̀ pé ẹ̀ kí ni o lè ṣì kó máa ẹnìyàn á kàn máa fọkàn ṣépè. Ẹlòmíì lè máa ṣẹ́ gan síta gbangba, ẹlòmíì lè máa fojú kíní kan wẹ̀, but deep down your heart, ìwọ fúnra ẹ ló mọ̀ pé èpè ó ń ṣe ní èpè. Ìwọ fúnra ẹ ló mọ̀ pé because ẹlòmíì tí nǹkan bá ṣẹlẹ̀, wọ́n máa wò pé à, bóyá torí èmi àti kinní kan tá a jọ jà ní o, à, èmi àti ọ̀rẹ́ mi kan tá a jọ ní gbólóhùn asọ̀ ní o, àbí bóyá torí ará àdúgbò mi ni o, àbẹ́ni tá a jọ ń gbélé ni o. Ẹ ti ro oríṣiríṣi nǹkan, insinuation, ẹ ti máa ro sórí, ẹ máa insinuate pé bóyá ẹnìkan no. Tó bá ti ní Ọlọ́run gangan, tó mọ Ọlọ́run tó ń sìn, tọ́lọ́run mọ̀ ẹ́. Ṣé àwọn kan wà, a kàn ń sin Ọlọ́run ni, a máa láwa mo ń sin Ọlọ́run, I'm a Christian. Are you truly a Christian? Are you truly a Muslim? Tóyìn Classes Time, mo kí yín látòrí YouTube. Àjọkẹ́ owó Ọládìméjì, mo kí yín. Adéṣò, ẹ̀yin tẹ́ wà lórí YouTube yẹn, mo kí yín. Ẹ̀yin tí Facebook náà, mo kí yín. The only thing you can do is to pray. Prayer nìkan ló lè ṣe. Gbàgbé anything, kò sí ní téèyàn lè sọ láyè. It's only prayer that can, only prayer. Tó bá ti lè ṣe prayer, kékeré ní yòókù. Má rò pé ilé tó ń gbé yẹn, ẹlòmíì kò rówó tó máa fi sanwó ilé, àti ronú à ọdún ìbọn, ọdún yìí ṣe ń lọ, ọdún títí lọ báyìí, wàá máa ké, wàá máa gbéra ṣánlẹ̀, wàá máa wúrẹ́ pé ìwọ Ọlọ́run. Mo fẹ́ sọ fún ẹ, there was a time I was praying to have a two bed, just room and parlour, pé ká kàn tiẹ̀ ní yàrá méjì, just yàrá méjì ni, ká tiẹ̀ ríbi kọ́ ọ̀hún mo wá sí. Ìgbà tọ́lọ́run máa ṣe, Ọlọ́run ò ṣe yàrá méjì o. Bí ó tiẹ̀ yẹ pé kò ṣe ní completed building, ó ṣe yàrá mẹ́fà. Ó sọ fún yín, kò di dandan kó wá ṣe lẹ́ńṣekúṣe, kó máa ké, kó wá ti para ẹ́ lẹ́ẹ̀dẹ́kú. Bí mo ṣe ń sọ fún yín ní ìtókù kọ́dún ìparí, tó bá rò pé kò sí nǹkan tó lè jẹ, tí gbogbo nǹkan ti dàrú, à, èmi rèé o, àwọn ọmọ ìyá mi, èmi ebi pa mí, kíní kan àgẹyẹ ẹlòmíì. Ẹ̀yin kan wà tó jẹ́ pé maybe you just lost your husband suddenly. Ẹ̀yin obìnrin ẹgbẹ́ mi kan wà, maybe you lost your husband suddenly or you lost your business suddenly, àbọ̀kọ ẹ ló lost iṣẹ́, àbí wọ́n fúnra ara ẹ ó yẹ ọkàn divorce, wọ́n á jẹ́wọ́ àtàwọn ọmọ nìkan wá ronú, ha, Ọlọ́run o. Tó bá mọ̀ ẹ́ pé Ọlọ́run tá à ń sìn ó yàtọ̀ sí Ọlọ́run tí gbogbo èèyàn ń sìn, tí jẹ́ pé àwọn ayé kan ń sìn, àwọn kan tí ò mọ̀ Ọlọ́run. Ọlọ́run tá à ń sìn, Ọlọ́run tó dáa ni, Ọlọ́run tó dá wa, Ọlọ́run tó dáa ni. Kò ń ṣe Ọlọ́run àwọn kan tí àwọn kan ń sìn. Tó bá jẹ́ pé Ọlọ́run gangan tó dá wa sí ayé yìí gangan, táwa fúnra wa tá a tẹ̀lé ọ̀rọ̀ ẹ̀, by the time you continue to pray, ó máa yà ẹ́ lẹ́nu pé nígbà tó wá máa fi di oṣù kejì ọdún, ìwọ gan wa máa you will have the cause to glorify Ọlọ́run pé à, Olúwa, àjọ Ọlọ́run tún ṣì àṣewẹ́ ìgbẹ́lẹ́wà kan àṣewẹ́rẹ́ ní iṣẹ́ níwà èmi táyé ti rò. Àdúrà sí àdúrà nìkan ló lè ṣe gbogbo ìlàkọjá ẹ̀ yẹn. Ó jẹ́ gbèsè ànígbà pé èmi máa list gbèsè ìjọba yìí ni, owó tí mi ò mọ bí mo ṣe fẹ́ san. A máa list owó ilé, a máa list gbogbo owó, àti bá tún ní owó tí mo jẹ̀yàn, máa tún kọ́lẹ̀. Mo wá sọ, Ọlọ́run ṣàánú mi, ìwọ Ọlọ́run. Sábà tí máa bẹ̀rẹ̀ prayer báyìí, n bá gbọ́wọ́ lé prayer báyìí, ibi tí mo kọ list yẹn sọ́kọ mi náà máa gbọ́wọ́ lé. A máa gbàdúrà níbi tí wòlíì o, Ọlọ́run bá wa sàn.
Gbèsè yìí bá ọlọ́mọ school fees àwọn ọmọ máa wà ń bẹ̀, àdẹ̀ ní báyìí máa san. Ṣùgbọ́n a máa ńgbà tọdún bá máa parí, inú wa máa dùn pé Ọlọ́run máa ṣe, Ọlọ́run máa ṣe, Ọlọ́run máa ṣe. Sí kò sẹ́ni tó kọjá àdánwò. Gbogbo wa ìdààmú yẹn máa wá bí kókó gbẹ̀mí lọ. Ìwọ fúnra rẹ ni kò kàn mọ́ pé ìwọ problem